Mi o, tẹ bá bímọ kékeré nígbà tó bá wà lọ́mọdé, tó bá fẹ́ràn láti máa gbá bọ́ọ̀lù, ẹyẹ ẹ má bá wí o. Ó lè jẹ́ tọ́ndà lọ́la ni, àbí kó jẹ́ ìlẹ́ríkà, àbí kó jẹ́ Dẹ̀jọ́ Fáyẹmí. Má ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó ń ṣe. Má ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Èèyàn mi o, ẹ bá tún lọ́mọ kékeré nígbà tó wà lọ́mọdé, tó bá fẹ́ràn láti máa kọrin, àbí tó fẹ́ràn láti máa fi gìtá ṣeré, ẹyẹ ẹ má bá wí, Olúwa ló mọ.
Ẹ̀yin èèyàn wa, ẹ mà kúrọ̀lẹ́ l'Amẹ́ríkà, ẹ káalẹ́ ní Nàìjíríà, ní London, gbogbo ibi tí ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire bá wà. Àti tún dé sí orí òkè ètò ẹ̀bùn mi, my gift. Gbogbo wa la mọ̀ nǹkan tó ń jẹ́ ẹ̀bùn. Mo fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ gbádùn orin D Noble, Ìdòwú ọmọ bá mi ṣayé. Lónìí tuntun ni mo tún gbé dé. Gbogbo ẹ̀yin tèmi ní Baltimore, Maryland, Washington DC, Harrisburg, Pennsylvania, Rhode Island, New York, gbogbo yín mo fẹ́ kẹ́ ẹ jókòó. Ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ẹ wà ní Chicago, ní Dallas, gbogbo yín ni mo kí. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ lọ fìkàlẹ̀ sí kájọ gbádùn orin D Noble. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fún nọ́mbà mi, my number is 347-337-8706. I repeat, 347-337-8706. Ciao. Ó yá ká lọ gbádùn. Ó yá ká lọ gbádùn. Ó yá ká lọ gbádùn. Ká lọ gbádùn. Ká jọ mílíkì rẹpẹtẹ. Ó yá ká lọ gbádùn. Ó yá ká lọ gbádùn. Ó yá ká lọ gbádùn. Ká lọ gbádùn. Ká jọ lọ mílíkì rẹpẹtẹ. Onídòwú ti dé, àforíkọ́mọlédè. Ọmọ bá mi ṣayé ti dé, alóyin lóhùn. Orí ètò ẹ̀bùn mi ni mo wà yìí. Ẹ ṣeun, my gift o, my gift o, my gift o. Ilé iṣẹ́ Dayọ̀ Agboola rédíò TV, Baltimore, Maryland wọ́n fi kalẹ̀ sí. Ilé iṣẹ́ wọn ló gbà yìí. Ilé iṣẹ́ wọn ló gbà yìí. Kò ní bàjẹ́ fún ẹ láéláé, ọmọ Dayọ̀. Dayọ̀ Agboola. Ilé iṣẹ́ wọn ti gbà yìí l'Amẹ́ríkà, ilé iṣẹ́ wọn ti gbà yìí. Aláṣẹ rédíò TV l'Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin mùsùlùmí, a kú àlàjọ ọdún. Ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ àwẹ̀, ẹ̀mí yín náà ló gbàjá. Láhìláhì láláwùlá.
Bó o bá ti fẹ́ ṣe nǹkan re, ránṣẹ́ kò ní dòwò. Bàbá Bùsáyọ̀, bàbá Pẹ̀rọ, bàbá Olúwa Káyọ̀dé, bàbá Charles, bàbá Rínú mi. Àwọn ará wa ti ríra wa o. Àwọn ará wa ti ríra wa, ológìní ti rọ́mọ ẹ̀gbọ́n. Àwọn ará wa ti ríra wa o, lè rí àwọn. Bí n bá ti ń ṣeré mi lọ́wọ́, máa rántí àwọn tèmi ní Baltimore. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Dinobu, gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹ̀yin onígbàgbọ́, mo rántí ẹ̀rọ mi o, Fẹ́mi ọmọ Ọ̀pálékè, bàbá Ṣìkẹ́mi, olóríire ni o. Èèyàn di méjì, ọmọ Bíléwú, èèyàn lẹ́kan, ọmọ Bíléwú, èèyàn Òtúgò, Òtúgò of White House. Ẹ máa bá mi tọ́jú Maxi Maxwell, Maxwell. Ẹ máa bá mi tọ́jú Tony. Tony Tony ara wa. Baltimore connection náà ní gbogbo wọn sẹ́. Ẹ máa bá mi tọ́jú ewa. Aláṣẹ tó ń ta tag and title gbogbo ẹ̀, ẹ lọ rí AYO, ọmọ màmá aládùúrà, ara wa ní, èèyàn mi ní, àbúrò mi ní AYO. Ènìyàn láṣọ ènìyàn, ẹ̀ṣọ́ lẹ́wà ara. Bí n bá ti ń ṣeré mi lọ́wọ́, máa rántí ní ìyá Adébáyọ̀, aláṣẹ African Mirror newspaper l'Amẹ́ríkà, ọmọ ògèdègbé agbógun gbòòrò àdìpọ̀pọ̀ lójú ogun o. Èèmọ̀ sóhun ọ̀fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹ̀yẹlẹ́jẹ̀. Bí n bá ṣeré mi lọ́wọ́, máa rántí Adéníyì Adédàmọ́lá o. Adéníyì Adédàmọ́lá ara wa. Èèyàn Maxwell ọmọ Àyètì, ojoojúmọ́ ló ń ṣìkẹ́ mi níbikíbi tó bá ti rí mi. Adéníyì Adédàmọ́lá o, wàá dàgbà, wàá tún darúgbó. Iná ò ní tán wọ ẹ. Ọmọ wọn lábẹ́òkúta, ọmọ wọn lẹ́gbàá ilé. Èèyàn mi ní. Ẹ máa bá mi tọ́jú gbogbo àwọn tó nídòwò. Mo rántí Cough Restaurant lábẹ́ aláṣẹ Kọ́lá Ọláwọ́yìn, ẹ̀gbọ́n Sùnbọ̀, ọmọ Balógun òdùdù gbẹ̀rọ̀dù, ọmọ wọn ló ń lò ẹ̀gí o. Èèyàn Dayọ̀ Agboola. Kọ́ọ̀f ni ẹ lọ, kọ́ọ̀f ni ẹ lọ. Kọ́ọ̀f ni ẹ lọ, bọ́bọ́, kọ́ọ̀f ni ẹ lọ. Ẹ lọ ṣègbádùn ara yín, ẹ lọ ṣègbádùn ara yín. Torí pé kọ́ọ̀f orí wọn wà níbẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Washington DC, kọ́ọ̀f ni ẹ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà Hyattsville, kọ́ọ̀f ni ẹ lọ.
Ṣẹ̀wẹ́lúdẹ káàdùn àárẹ̀ o. Ṣẹ̀wẹ́lúdẹ káàdùn àárẹ̀ o. Káàdùn àárẹ̀ báyìí káàdùn àárẹ̀ o. Ṣẹ̀wẹ́lúdẹ káàdùn àárẹ̀ o. Mo rántí Paul Ìjítì. Paul Ìjítì. Èèyàn ti dídọ̀bù. Paul Ìjítì. Àjọrúkọ bẹ́ẹ̀ ní ìbọn Paul o. Paul o. Maryland náà ti gbáwó ẹ̀yẹ wálé Paul o. Bẹ́ẹ̀mi bá ń ṣeré mi. Mo rántí Dangote l'Amẹ́ríkà. Mojid. Ènìyàn láṣọ ènìyàn, ẹ̀ṣọ́ lẹ́wà ara. Ẹ máa bá mi tọ́jú John. Onídòwú ti dé àforin kọ́mọlédè. Bó o tilẹ̀ mọ mí, òun máa gbóhùn ẹnu mi ni o. Èmi la kọrin fọ́ba jó. Akọrin fún jòyè tasẹ̀. Kọ̀míkọ̀mí lórí kọ́ lọ́kọ mi, ẹ jẹ́ ń kọrin. Mo nílé ayé ogun níṣẹ́. Bó lọ́wọ́lọ́wọ́ wá bú ẹ, bó lọ́wọ́lọ́wọ́ wá bú ẹ, bó lọ́kọ wá bú ẹ, bó lọ́kọ wá bú ẹ, bó láyà wá bú ẹ, bó níyàwó wá bú ẹ o. Yọ̀yọ̀ lẹ́nu ọmọ aráyé, èmi ráyé mú sáfáyé. Èmi ráyé mú màsáfáyé. Ayé àkámọ́ra mú sáfáyé o. Ayé ogun ni. Bó o bá sọ̀kan wá fi mẹ́ta kún á tún di fọ́. Ayé o, ayé o, fàájì ni. Ayé o, ayé o, fàájì ni. Mo rántí ẹnìkan mi o. Àjọ ń forí bọ́lọ́wọ́n ọba ga ni ní gbogbo ibi o. Mo rántí Kingsley David, bàbá Táyọ̀mí. Àwọn náà kọ èmi ní máa ṣíwájú, èmi ní máa ṣíwájú o. Nínú olóríire, olóríire bá gbégbá o. Máa ṣíwájú. Ọ̀sán tó rí gbajúmọ̀ tí ò wọ̀ ẹyẹ lásán ló firú wọn. Mo rántí Táyé Lolú ọmọ Awófàlà, bàbá Yusuf, bàbá Amani, bàbá Amida, bàbá Lia. New York City náà ti ń pa owó ẹ̀yẹ wálé o. Ọmọ bàbá Fálà, number one DJ ní Naija. Táyé wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú màmá ẹ̀. Ó bẹ́ kìsì, ó bẹ́ kẹsẹ́, ó sọ láti sàdó nígbà jọ̀hún. Gún mi kí n bá ọ̀rẹ́ lé, sèmi kí n bá dasẹ́. Ọ̀rọ̀ èjì rẹ o. Ọ̀rọ̀ èjì rẹ o, èmi ò lè fọ̀rọ̀ èjì rẹ. Ó ọ̀rọ̀ èjì rẹ o, ọ̀rọ̀ èjì rẹ o, àwa ò lè fọ̀rọ̀ èjì rẹ. Olóríire Táyé Lolú ọmọ Awófàlà náà rèé. Ẹni aráyé ń bùkún tọ́lọ́run ọba ń yọ́nú sí. Máa gbádùn ara rẹ o. Ẹ máa bá mi tọ́jú àwọn tèmi ní New York. Ẹ tọ́jú Dag Ṣẹ́gun Dágun dúró.
Ṣẹ́gun dágun dúró. Ènìyàn láṣọ ènìyàn. Ẹ ṣe. Bẹ́ẹ̀mi bá ṣeré mi lọ́wọ́ máa rántí àwọn tèmi o. Ẹ máa bá mi tọ́jú Salis Dílọ̀. Mo rántí ẹ̀gbọ́n mi ò wọ́n dákòfò l'Amẹ́ríkà. International musician. Àyànṣíjì Àyànṣíjì. Àyànṣíjì bàbá Máìkó. Kẹ́yìn máa mú òṣì láyé tẹ wá. Ẹ ò mà ní mọ̀ òṣì láyé tẹ wá. Bí n bá ṣeré mi lọ́wọ́ máa rántí ọlá ajé wọlé. Ọmọ ògèdè gbé agbógun gbòòrò àdìpọ̀pọ̀ lójú ogun o. Ọlá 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 ajé wọlé ajé wọlé ọlá ọlá. Òyà ajé wọlé mi o. Ọlá ti wọlé mi o. Èèyàn mi ni ọlá ajé wọlé. Ẹ máa bá mi tọ́jú gbogbo ọmọ ìjọ Christ Apostolic ní Kọ̀tẹ́yù. Gbogbo ẹ̀yin tèmi tó ń bẹ níbẹ̀, ẹ ṣeun. Ẹ máa bá mi tọ́jú Alex. Ẹ máa bá mi tọ́jú Adéwùnmí. Àtẹ̀dùrù. Wá ẹ̀yin ọlọ́pẹ́ wá. Ẹ bá mi tọ́jú. Olóríire gbogbo àwọn tó wà níbẹ̀ tó ń ṣiṣẹ́ pólúwa. Ẹ tọ́jú Túnjí. Túnjí. Ọ̀rọ̀ yìí yóò dayọ̀, ọ̀rọ̀ yìí yóò dayọ̀. Ẹ máa tọ́jú ọkọ bébí lọ́yà. Bí n bá ṣeré mi lọ́wọ́, máa rántí ẹ̀yin tí ẹ wà ní Brooklyn, ní Coney Island, ní Manhattan, ní Queens, gbogbo yín ni mo kí. Orí ètò ẹ̀bùn mi ni mo wà yìí, my gift. Lábẹ́ olóòtú Dayọ̀ Agboola rédíò TV l'Amẹ́ríkà. Wọ́n sì máa gbà, wọ́n sì máa gbà, wọ́n sì máa gbà, wọ́n sì máa gbà. Dayọ̀ bó ṣe ń lọ́wọ́lọ́wọ́, wọ́n sì máa gbà. Bó ṣe ń kọ́lé mọ́lé, wọ́n sì máa gbà. Ọmọ wọlé Èkìtì Dayọ̀ Agboola, aláṣẹ rédíò TV l'Amẹ́ríkà. Ilé-iṣẹ́ wọn báyìí, ilé-iṣẹ́ wọn báyìí. Bí n bá ṣeré mi lọ́wọ́, mo rántí ẹ̀yin Oòduà lórí Atlantic lọ́dọ̀ bàbá wa di gómìnà, di gómìnà, bàbá wa nìyẹn, di gómìnà, bàbá wa nìyẹn. Ilé ìgbádùn l'Amẹ́ríkà ní New York City lọ́dọ̀ bàbá wa gómìnà. Ayé o, ayé o, Mi lẹ́bùn mi o, ẹ̀bùn ayọ̀, ẹ̀bùn rere tó gbé mi dá Amẹ́ríkà rè, Amẹ́ríkà ẹ̀. Mọ́ mi látọwọ́ Olúwa ni, ẹ̀dá ayé kan kò lè ṣí mi ní gbogbo àgbà. Ẹlẹ́dàá mi yé mu bẹ̀bẹ̀ yé, ẹlẹ́dàá mi gbé mi níyà. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí àwọn tèmi ní Chicago. Mo rántí ọmọ ìyá àbèjì Ajagun Ògúnyẹmí. Ajagun Ògúnyẹmí Sake. Mo rántí Sake ọmọládì méjì Olòlò, ọmọ wọn lẹ́kìtì, Sake ọkọ Rónkẹ́. Ẹ má bà mí tọ́jú ẹ̀gbọ́n mi ò Túndé Afọlábí, Túndé ọmọ Afọlábí. Ẹ máa bá mi tọ́jú Fólì Fọlọ́hún ṣọ́kówó pé, Fọlọ́hún ṣọ́kówó pé, ọkọ Kẹ́mi kówó pé l'Amẹ́ríkà. Bí n bá ń ṣeré mi máa rántí Ṣẹ́gun Àgùntà Ṣọlọ. Ìlú bàbá ìlú náà ni. Mo rántí Ọ̀nọ́s Láre ó Láre, Ọ̀nọ́s Láre ó Láre. Ọ̀rẹ́ bíi 40 ọdún, Láre Ọ̀nọ́s, bàbá Ìjẹ̀bú. Chicago Connection, Láre bọ̀bọ̀. Ẹ máa bá mi tọ́jú gbogbo àwọn àbúrò mi pátápátá ní Chicago. Látòrí Rufus ọmọ Ìlọrí. Ẹ máa bá mi tọ́jú Samson ọmọ Bádùnkẹ́. Ẹ máa bá mi tọ́jú Esther Aríléọlá. Ẹ máa bá mi tọ́jú Fẹ́mi ọmọ ẹ̀gbọ́n mi ní Ògèsì. Fẹ́mi Ògébulé. Àwa ara wa ti ríra wa o. Àwa ara wa ti ríra wa, ológìní ti rọ́mú ẹ̀kún o. Àwa ara wa ti ríra wa o lè rí àyè. Bẹ́ẹ̀mi bá ti ṣeré mi lọ́wọ́, màá rántí gbogbo ẹ̀yin tèmi pátápátá. Mo rántí Túnjí ọmọ àti tẹ̀bí, ìlú bàbá ìlú, Philadelphia Connection àti tẹ̀bí. Sakara kan l'Amẹ́ríkà, Túnjí àti tẹ̀bí ooo, àbúrò mi ní Philadelphia Connection, Pennsylvania Connection. Mo rántí Adé, Adé ooo, Adé o, ìlú bàbá ìlú, Adé ooo, Adé ooo, ọmọ ògèdèǹgbé agbógungbòrò àdìpọ̀pọ̀ lójú ogun. Èèyàn olú, ìlú bàbá ìlú. Ẹ máa bá mi tọ́jú gbogbo àwọn onílù pátápátá ní Maryland, ní Washington, ní New York. Mo rántí Jíire, Jíire ò Jíire, bàbá ìbejì, Jíire ò Jíire. Mo rántí Adéolú, ẹ ṣé ò bàbá Ìjẹ̀ṣà, Maryland Connection. Mo rántí Gbádégẹṣin. Gbogbo ẹ̀yin onílù, ìlú á máa dún fún yín ní lọ́jọ́ gbogbo. Mo rántí àbúrò mi Òdùdú Gbẹrẹdù Samek. Mo rántí ẹ̀gbọ́n mi ò Sanmi Alágàgù. Bàbá ní kí bèbí Bá Michael Bọ́bọ́ ọkọ Yínká Àgàgù o Aládésànmí o, Àgàgù o Aládésànmí o. Gbogbo ẹ̀yin òṣèré pátápátá. Látúndé Marcus, gbogbo yín ni mo kí. Mo rántí bàbá wa Fólí Peperépè Abíọ́dún Fọlọ́runṣọ́, bàbá wa nù. Èèyàn ọ̀gá mi Olú ọmọ Fájẹ́mirókùn tó ń jó lọ́mọ rí. Iṣẹ́ orin ló gbé wa dá Amẹ́ríkà, orí wa ó ṣe. Èyí tèmi báwo ni ó ṣe wá? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wá. Ẹ̀yin tèmi báwo ni ó ṣe wá? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wá. Onídòwú ló ṣeré lọ́wọ́lọ́wọ́ dínàbù ní tèmi o. Àròyé níṣẹ́ ibà kà mo níṣẹ́ orin mo ló yé mi. Orí ètò ẹ̀bùn mi ni mo wà yìí l'Amẹ́ríkà. Etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Gbogbo ẹ̀yin tèmi ní Long Island. Gbogbo ẹ̀yin tèmi ní Jersey. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí ẹ̀yin tèmi ní Jersey. Mo rántí ọba lọ́la. Ẹ máa bá mi tọ́jú Saheed. Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé. Ìbàdàn májàmájà tó fi kára wa jù lẹ́rú. Àní bólúbàdàn báwọn níkà ó mẹ́gbẹ́ bàbá ẹni tó ṣe. Kí lè fọba pè ọba ọba láṣẹ ọba tó dádé o. Ọba o, ọba láṣẹ ọba. Mo rántí Ṣẹ́gun ọmọ bá mi ṣe ò lẹ́ẹ̀kìtì, aláṣẹ Cocoa House ní New York. Ṣẹ́gun, orí rere lórí rẹ̀ o, orí rere. Èèyàn amókòmówò ọba Ṣẹ́gun Ṣẹ̀gẹ́lú ọmọ bá mi ṣe àbúrò mi ní àgùntàn ṣọ́lò. Ẹ máa bá mi tọ́jú onítèmi o, ọmọ amókòmówò ara wa ara wa àbókì bọ́bọ́ ní New Jersey ara wa. Bí n bá ń ṣeré mi máa rántí Débọ̀ Òòṣà. Débọ̀ Òòṣà, Débọ̀ Òòṣà, Débọ̀ Òòṣà Amẹ́ríkà. Èèyàn Kọ́lá ọmọ Ògùn kọ́yà àbúrò mi ní Gbẹ̀dú. Bí n bá ń ṣeré mi máa rántí Bísí, Bísí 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 aláṣẹ Hollandtech. Bísí òun ní New Jersey, Bísí òun ní New Jersey. Ẹ máa bá mi tọ́jú bàbá Akeem, òyìnbó tó fi irinṣẹ́ rent l'Amẹ́ríkà, ara wa ni bàbá Akeem l'Amẹ́ríkà. Àgùntàjọ́ lọ bàbá Akeem o, bàbá Akeem o. Tẹ́ ẹ bá ti fẹ́ gbarinṣẹ́, ẹ lọ rí bàbá Akeem. Bàbá Akeem, bàbá Akeem, bàbá Akeem, bàbá Akeem, ara wa ni.
Gbogbo ẹ̀yin tó ń fi irinṣẹ́ rẹ̀ l'Amẹ́ríkà, gbogbo yín ni mo kí. Ní New York City, ní Maryland, ní Philadelphia, ẹ kú iṣẹ́. Mo rántí ẹ̀gbọ́n mi níyì, alàgbà níyì o l'Amẹ́ríkà, alàgbà níyì o l'Amẹ́ríkà. Ọmọ Adéyẹmí ti ẹ̀ tàn ní New York City, ẹ̀gbọ́n Dinobu Ajíbọ́lá ń sọ̀rọ̀ tó ń gbọ́. Ẹ máa bá mi tọ́jú Lẹ́kan. Lẹ́kan ẹnjìníà, Lẹ́kan ẹnjìníà, èèyàn Adéwálé Àyùbá, Lẹ́kan, Lẹ́kan, Lẹ́kan ẹnjìníà. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí Gabriel Bankole. Wọ́n fohùn rẹ̀ gbé Jésù ga. Báńkì Bankole, kílẹ̀ ní Bankole ṣe kò ṣẹ̀yìn, kò ṣẹ̀yìn. Ojoojúmọ́ ní Gabriel wọṣọ, kò ṣẹ̀yìn. Gabriel Bankole, àna bàbá wa, father of the nation. Oya oyi biribiribiri ó kàn mí o. Oyi biribiribiri ó kàn mí o. Oyi biribiribiri ó kàn mí o. Àánú Ọlọ́run yìí kàn mí o. Kí ló rọ́lù ẹ̀? Biribiribiri ó kàn mí o. Oyi biribiri ó kàn mí o. Oyi biribiribiri ó kàn mí o. Àánú Ọlọ́run yìí kàn mí o. Bí n bá ṣe ọ̀rẹ́ mi lọ́wọ́, máa rántí ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́. Gbẹ̀ngà Alájàlá o, olóríire. Bóyá ká lọ, bóyá ká lọ sÓgbómọ̀ṣọ́. Bóyá ká lọ, bóyá ká lọ sÓgbómọ̀ṣọ́. Ìlú ńlá ló l'Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Bí n bá ṣe ọ̀rẹ́ mi lọ́wọ́, máa rántí Fẹ́mi. Fẹ́mi Carl Johnson, Fẹ́mi bọ̀bọ̀. Ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́. Pupa Yẹmí o. Fẹ́mi Carl Johnson. Fẹ́mi Carl Johnson. Bí n bá ṣeré mi lọ́wọ́, máa rántí àbúrò mi Yẹmí ẹnjíníà. Tẹ́ ẹ bá ti fẹ́ gbarinṣẹ́, ẹ lọ rí Yẹmí. New York City làwọn náà wà. Yẹmí. Ọmọdé ìlú mojúbà o, kí bá mi ṣe òun ibà yẹn o. Ọmọdé ìlú mojúbà, kí bá mi ṣe òun ibà o. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí ẹ̀gbọ́n mi o, Ṣẹ́gun. Ṣẹ́gun tó ṣọjọ́ ìbí. Ṣẹ́gun, Ṣẹ́gun ọmọ Adélèké. Ẹ ṣé. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí àbúrò mi alàgbà Isaiah ọmọ Adémíjù. Ajíbọ́lá ń sọ̀rọ̀ tó ń gbọ́. Bàbá Mayor Amẹ́ríkà, àgùntàn ṣọ́lò ara wa ni. Ẹ máa bá mi tọ́jú Bọ́lá Akínbọ́lá, ọkọ ìyá àdúrà.
Bàbá Bọ́lá bèbí. Bọ́lá Akínbọ́lá l'Amẹ́ríkà. Ẹ máa bá mi tọ́jú alàgbà Abíọ́dún. Ẹ máa bá mi tọ́jú bàbá Khalid. Ọkọ̀ Láìdé bèbí. New York Connection bàbá Khalid ara wa. Ẹ máa bá mi tọ́jú pẹ̀lú mi. Alùlù ògo pẹ̀lú mi. Ọmọ ògèdè ń gbé agbógungbòrò. Ẹ máa bá mi tọ́jú Sam. Ẹ máa bá mi tọ́jú Bọ́lá. Angel are singing, you are worthy, O Lord. You are worthy. Angel are dancing, oh, you are worthy, O Lord. You are worthy, O Lord. Tó bá níta ló ń kọrin, ẹ sọ pé ó ní Ìdòwú mi. Ọmọ bá mi ṣayé l'Amẹ́ríkà. Èèyàn Dayọ̀ Agboola, aláṣẹ rédíò TV l'Amẹ́ríkà ara wa. Kò ní bàjẹ́ fún yín láéláé. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣe nǹkan rẹ̀, ẹ ránṣẹ́ pé Dino one man band, ó dàbí Tempest band. Iṣẹ́ orin ni iṣẹ́ mi. Ìgbà tí mo ń kọ́ṣẹ́ ìlú, màmá ní Ìdòwú ọmọjíṣẹ́ dùrù lọ́jà. Ọmọ owó tún yìí sùúrẹ́ o. Èyí mi ò sùúrẹ́ o. Màmá Ìdòwú, Màmá Àlàbà, Màmá Bíọ́dún. Ẹ̀bùn mi orí ètò ẹ̀bùn mi, ẹ máa gbọ́, ẹ máa dárayá. Ẹ̀bùn mi orí ètò ẹ̀bùn mi, my gift, ẹ̀bùn mi, ẹ máa gbọ́, ẹ dárayá. Ojoojúmọ́ lọ ń rọ́rọ́gbọ́n, ojoojúmọ́ lọ ń ráhùsà, ojoojúmọ́ ni máa máa rí ilẹ̀ máa máa rí mi. Ẹ̀yin tèmi báwo ni ò ṣe wá? Alẹ́ pẹpẹ báwo ni ò ṣe wá? Dixon. Bí n bá ṣeré mi máa rántí ọ̀rẹ́ mi ò lábúlé ọmọ awó ṣọ̀gá. Máa rántí fèyí ọmọ ògùn bọ́nà, àwara wa ti ríra wa. Aláọ̀fẹ́sù lábúlé. Ẹ̀rọ aláìfẹ́sù lábúlé. Aláọ̀fẹ́sù lábúlé. Adeleke, Adeleke. Thank you. Continue listening to this program every Monday and every Friday. God bless you. Remain blessed.